Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ìjọba tí láǹfààní láti máa gbọ́ wá, láti máa wò wá. Ọ̀dẹ̀ òdùnbí àjùrẹ́bí, àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí òpin ọ̀sẹ̀ yìí láyọ̀ àti àlàáfíà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ọ̀pọ̀ lájọ bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí, ṣùgbọ́n wọn kò láǹfààní láti débi tí a dé dúró lónìí. A kò fi yọ̀ wọ́n, àfi ń gborúkọ Ọlọ́run ga ni. A dúpẹ́ o, a dúpẹ́ pé òkan lọ́wọ́ Ọlọ́run ọba yálà tí tó jẹ́ kí àánú rẹ̀ dájú lórí wa di wákàtí ọ̀wọ̀ yìí. Gbogbo ìgbà làwọn máa ṣe alihamdulilayi rọ́bì alamin, ògo ni fún Ọlọ́run lókè ọ̀nà. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ bó dọ́jà ní. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Èmi náà ni màá jẹ́ atọ́kùn ètò Ojúmọ́ Aláyọ̀ láàárọ̀ yìí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ má gbàgbé pé ohun tí a máa ń ṣe lórí ètò yìí kò tí ì yí padà, bí a ṣe máa ń fún yín ní ìròyìn tó ní ṣe pẹ̀lú àwọn ìròyìn tí ó kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀n. Tàbá ní kò kàn wá, ó lè kàn ní tó ń súnmọ́ wa lábí òní kángun sí wa láṣọba mi alákùràbí. Àwọn ìròyìn yẹn tó ti jáde nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa làwọn máa mú wá sí etí ìgbọ̀nyín lọ́kọ̀ òjọ̀kan. Ẹ dẹ̀ má gbàgbé pé lábala lábala lálẹ́rú ètò yìí, abala ìròyìn eré ìdárayá náà kò ní gbẹ̀yìn nígbà tó bá dé sí orí láti orí pápá BGI TV yẹn, abala yẹn á fún yín ní ìròyìn eré ìdárayá lápá bẹ́ẹ̀. Bákan náà, abala àwọn alálàyé wa náà ò ní gbẹ̀yìn láàárọ̀ yìí. Ẹ̀yin gángan ni ẹ jẹ́ alálàyé wa láàárọ̀ yìí, torí náà ẹ máa bá wa bọ̀ láti mọ bí tẹ́ fẹ́ gbà wọlé lára àwọn ìròyìn tá a mẹ́nubà láàárọ̀ yìí. Bákan náà, ká tó tẹ̀síwájú, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ o fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yín, òun ní kẹ́yìn láǹfààní láti ṣe àkọsílẹ̀ rẹ̀ kẹ̀sì gbà kàn sí ẹ̀ka ìpolówó ọjà ti kànnì amóhùnmáwòrán BGI TV. Kò ní ṣe bẹ́ẹ̀, kò ní ṣe yín lè gbọ̀nyìn owó ìdákọ̀mọ́ lásán ni ẹ̀yìn ẹ̀tọ́ àwọn kẹsì pé dídùn lọ́sàn àsopùn yín. Ọ̀yá, láì dènà pẹ̀lú láì fọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, ẹ jẹ́ ká bọ́ sójú àgbàmì ètò. Ẹ jẹ́ ká fún yín láwọn kókó ìròyìn yẹn ká tó wá wọnú ẹ̀ lóní sàn-án. Ìròyìn àkọ́bùnmi láàárọ̀ yìí tí ò gbọ́dọ̀ ráwọn ọbẹ̀, òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n máa sọ. Wọ́n ní ẹ wò ó, àkànṣe iṣẹ́ ọ̀pá afẹ́fẹ́ gáàsì ó ti ṣe bẹ́ẹ̀, ó ti fẹ́ wá sí ibi àṣeyọrí o. Ọjọ́ wo ló sọ pé ó máa di àṣeyọrí báyìí? Ẹ láǹfààní láti gbọ́. Ẹnìkan tí ń ṣe alákòóso lábẹ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ló sọ eléyìí di mímọ̀. Máa yànnà náà fún yín lẹ́nìí ni kò ní dọ̀la. Wọ́n mà ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ń bẹ̀ wọ́n ní pé ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ la bẹ̀ yín, ẹ má jẹ́ kí àwọn ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀-èdè Nàìjíríà, ẹ má jẹ́ kí wọ́n dà wó lulẹ̀ o lábẹ́ ìṣèjọba yín. Àwọn èèyàn kan ni wọ́n ké gbàjarè tí wọ́n ń bẹ ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ń dọ̀bálẹ̀ báyìí. Àwọn àjọ wo ni wọ́n ké gbàjarè ọ̀rọ̀ yìí síta? Ẹ láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn ẹgbẹ́ Yorùbá kan Wọ́n mà ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti ránṣẹ́ sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lórí kíni, lórí ọ̀rọ̀ kan tó ṣe pàtàkì ní o. Kódà ó lọ́rọ̀ ó ní ọwọ́ àwọn òṣìṣẹ́ nínú. Wọ́n mẹ́nubà ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́, wọ́n tún mẹ́nubà àwọn ọmọ Yorùbá tí wọ́n wà lára àwọn òṣìṣẹ́ lórí kíni, ṣé owó tó kéré jù tí wọ́n jọ ń fà látijọ́ yìí ni. Gbogbo ẹ̀ ni màá yànnàná fún yín láàárọ̀ yìí. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà torí ilẹ̀ àti ti òfurufú wọ́n mà ti fi ọ̀rọ̀ kan léde. Ìròyìn ayọ̀ lèmi ka eléyìí sí o. Wọ́n ní ṣe rí àwọn agbésùmọ̀mí lápá gúúsù àríwá orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo wọn láti pa tán. Mélòó ni wọ́n pa? Kí ló rí gbà lọ́wọ́ àwọn tí wọ́n fi ọwọ́ òfin gbé? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ láàárọ̀ yìí. Lórí ọ̀rọ̀ làásìgbò tó ń ṣe bẹ́ẹ̀ tó ṣì wà ní ìkàlẹ̀ ní ìpínlẹ̀ Rivers, wọ́n mà ti pagi ìkìlọ̀ fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu àti àwọn ènìyàn tí wọ́n ń lọ́wọ́ sí ìṣẹ̀lẹ̀ tó ń lọ níbẹ̀ o. Ẹnìkan gbòógì ló ti sọ di mímọ̀ wípé tẹ́ ẹ bá lọ kéde ìpè pàjáwìrì ní ìpínlẹ̀ Rivers, nǹkan máa ṣẹlẹ̀ o. Ẹ fẹ́ dabarú ètò ìṣèjọba àwarawa ní ìpínlẹ̀ yìí nìyẹn o. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Kí ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe lórí ọ̀rọ̀ làásìgbò nípínlẹ̀ Rivers tó fi ọ̀rọ̀ ìkìlọ̀ yìí ránṣẹ́ sí ààrẹ? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ láàárọ̀ yìí. Lórí ọ̀rọ̀ àjẹ oyè emir, àjẹ oyè emir, alẹ́ nìkan dànù, a kò lẹ́nìkan dànù. Ẹ wo ọ̀rọ̀ yẹn, ó ti wá délẹ̀ báyìí o. Wọ́n ní gómìnà ìpínlẹ̀ Kano àti ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ Kano tó fi mọ́ àwọn agbẹjọ́rò wọn ló ti fi àáké kọ́rí òun pé àwọn kò ní tẹ̀lé òfin tí ilé ẹjọ́ gíga pa á láṣẹ lórí ọ̀rọ̀ ẹni tí ipò emir ìlú Kano tán kàn. Ẹ wò ó, gbogbo ẹ̀ ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ó mà ṣe o. Ẹ wò ó, ilé ìwòsàn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n kọ ọkọ mi kó tó jáde kúrò láyé. Ẹ wò ó, a gbìyànjú kẹ́mi má bọ̀, ṣùgbọ́n a gbìyànjú lóòótọ́, ẹ̀mí padà bọ́ o. Ilé ìwòsàn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n kọ gbajúgbajà òṣèré tíátà tó jáde kúrò láyé o. Ta ni ẹni yìí? Ta ló sọ̀rọ̀ yìí? Ẹ láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ẹ tún wá gbọ́ eléyìí o. Àwọn èèyàn kan tí wọ́n dàbí olórí ìlú ni wọ́n ti ké gbàjarè síta o. Wọ́n ní àwọn kí gómìnà àwọn lẹ́yìn o látàrí bó ṣe fi òfin de ìwakùsà lọ́nà àìtọ́ ní ìpínlẹ̀ tiwọn. Ẹ wo àwọn olórí ìlú wo ni wọ́n sọ eléyìí? Gbogbo ẹ̀ lẹ́ ò láǹfààní láti gbọ́ ibi tí wọ́n ti ṣe pàdé náà àti pé kí ló ṣẹlẹ̀ tí wọ́n fi ń sọ irúfẹ́ ọ̀rọ̀ yìí síta. Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. À ń ṣe bẹ́ẹ̀, à ń ṣe bẹ́ẹ̀, à ń pa ó tún rúwé, à ń pa ó tún rúwé. Àrùn kọ́lẹ́rà ó mà ti ń gba ayé kan báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn kan ti mọ̀ ọ́ lára o, kò ní kángun sí wa, kò ní kàn wá láṣọ bá mi aláwùrábí. Wọ́n ní kójú má rí bí gbogbo ara lògùn rẹ̀. Ẹ wò ó, igi gogoro má gún mi lójú, àtòkèrè la ti ń wò ó. Òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìjọba ìpínlẹ̀ Kwara. Wọ́n mà ti ń ta àwọn ará ìpínlẹ̀ Kwara lólobó wípé àrùn kọ́lẹ́rà òtítọ́ ni o, ó ti ń ṣẹlẹ̀ ní àwọn ìpínlẹ̀ kankan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ má jẹ́ kó wọlé tọ̀ wá wá o. Lọ́ fi wá ṣe àwọn ètò kan tí wọ́n là kalẹ̀ láti gbé igi dínà àrùn yìí. Irú ètò wo ni wọ́n là kalẹ̀? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ láàárọ̀ yìí. A ti ṣetán, tẹ́yìn náà bá ti ṣetán, àwọn ẹ̀yà Ìgbò lábẹ́ ẹgbẹ́ IPOB ni wọ́n mà ti fi àwòpọ̀ ọ̀rọ̀ ránṣẹ́ sí àwọn ọmọ Yorùbá o wípé àtakò ìlànà tẹ́ ń tọ́ o. Bẹ́ẹ̀ bá ṣetán láti jíròrò pẹ̀lú wa, àwọn náà ti ṣetán láti jíròrò pẹ̀lú yín. Lórí kí ni àwọn ọmọ IPOB ń sọ wípé wọ́n fẹ́ jíròrò pẹ̀lú àwọn ọmọ Yorùbá? Gbogbo ẹ̀ ní màá yànnàná fún yín láàárọ̀ yìí, kò ní dọ̀la. Ẹ tún wá gbọ́ àwọn ọmọ Yorùbá o, wọ́n mà ti ń ṣe Ìpàdé ní ilẹ̀ Yorùbá, kódà ìlú Ọ̀yọ́ ni wọ́n ti ń ṣe ìpàdé wọn tí wọ́n sì fi ń ránṣẹ́ sí ọ̀dọ̀ wọn lókè lọ́hùn wípé àwọn ìpàdé tá a fẹ́ máa ṣe báyìí àní ṣe lọ́dọ̀ tiwa, ilẹ̀ Yorùbá láti máa ṣe ìpàdé wa. Ẹ wò ó, báwo ni wọ́n ṣe ṣe ìpàdé yìí? Ṣé kò lọ́wọ́ àwọn ọmọ Yorùbá nínú? Ẹ wò ó, gbogbo ẹ̀ lẹ́ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ẹ rántí arábìnrin kan toyúntoyún ni wọ́n jí gbé o ní ìpínlẹ̀ Ògùn ní ìlú Abẹ́òkúta. Ẹni tí í ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn ó mà ti sọ̀rọ̀ sókè. Ó ní ẹ wò ó, a ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí láti ṣe ìràpadà arábìnrin olóyún yìí tí wọ́n jí gbé lọ́nà àti máa lọ sí ilé ìwòsàn. Gbogbo ẹ̀ lẹ́ ò láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ọwọ́ ọlọ́pàá tún tẹ arákùnrin kan, ẹni tí ń ṣe ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìbáwo lọ́wọ́ ṣe bà á? Ẹ̀ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká sọdá sí abala ìròyìn eré ìdárayá ìyẹn láti orí pápá BGI TV láti yànnàná ohun tó ń ṣẹlẹ̀ lágbo ìròyìn eré ìdárayá fún yín láàárọ̀ yìí. Ẹ má yí kúrò, mò ń lọ, mò ń bọ̀, ẹ jẹ́ ń dátọ́ mi. Abala tá a dúdú yìí là ń pè ní láti orí pápá BGI TV. Níbí la ó ti máa fún yín ní ìròyìn eré ìdárayá nọ́mánọ́má kí tí yín má bàa dí sí àwọn ìròyìn eré ìdárayá tí wọ́n ti bá wa wá sóde láàárọ̀ yìí. Tàná ò ní jọ tèmi o, tèmi ò ní jọ tàná, torí pé lọ́tùnlọ́tùn lọ́jọ́ ń yọ la fi ti àwọn ìròyìn eré ìdárayá ṣe láàárọ̀ yìí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí a ti máa ń ṣe, ẹsẹ̀ kúkú grassroots láti máa ń gbé lọ sí ilẹ̀ òkèèrè láti fún yín ní ìròyìn eré ìdárayá. Ojú ní mímì kì í ṣe àìmọ̀fólókò ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tìyín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run bọ̀ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ wò ó, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí fún yín láwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wò ó, ti di ọ̀sẹ̀ kan báyìí tí Finidi George, akọ́nimọ̀ọ́gbá àná fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, tó ti kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀ wípé òun ò ṣe mọ́ o gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Látìgbà náà, àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà NFF ni wọ́n ti kọ̀ láti fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ bóyá lẹ́tà náà ó dọ́dọ̀ wọn àbí kò dọ́dọ̀ wọn. Ohun tí a gbọ́ gbẹ̀yìn ni wípé wọn kò bu ọwọ́ lu lẹ́tà náà, ìyẹn signature. Nígbà tí a tún gbọ́ padà, wọn ni wọ́n ti bọ̀wọ́ lù, wọ́n sì ti ṣe ìtẹ́wọ́gbà. Ẹ wo gbogbo eléyìí ni wọ́n ti wá ń sọ di mímọ̀ pé látìgbà tí gbogbo eléyìí ti ṣẹlẹ̀, a kò tí ì gbọ́ kankan láti ọ̀dọ̀ àjọ NFF. Kódà ọ̀rọ̀ tá gbọ́ gbẹ̀yìn, tá gbọ́ kẹ́yìn, òun ló wá láti ẹnu ẹni tí ń ṣe ààrẹ fún àjọ NFF, ìyẹn Ibrahim Gusau, ibi tó ti sọ di mímọ̀ wípé òun kò mọ̀ kankan wípé Finidi George ó ti fi ìwé sílẹ̀ wípé òun kò ṣe mọ́ gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ló jẹ́ káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà máa wòye wípé àá, kí ló dé? Ẹ má sọ wá di ọmọdé, ẹ má tanná, ẹ má fẹ́ kọ́ tanná fún wa mọ́ lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ tó ń jà rìnrìn báyìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ìròyìn èyí tí mo rí láàárọ̀ yìí. Wọ́n ní pẹ̀lú bí gbogbo ẹ̀ ṣe ń lọ lọ́ba yìí, àjọ NFF wọ́n kọ̀ láti má fi èsì sí bóyá Finidi George àwọn fẹ́ bẹ̀ àbí àwọn kò bẹ́ẹ̀. Ṣùgbọ́n ibi tí ọ̀rọ̀ dé dúró lásìkò yìí òun ni wípé wọ́n ti ń wá ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà láti wá rọ́pò Finidi George. Kódà àwọn èèyàn kan ti ń pariwo Àmọ́nìkè, Samson Siasia, wọ́n ti ń pariwo àwọn méjèèjì pé àwọn gangan ló yẹ kí wọ́n wá gba ipò náà lórílẹ̀-èdè Nàìjíríà. Ibi tọ́rọ̀ wá dé dúró yìí, àti wá mọ̀ wípé ibi tí ọ̀rọ̀ náà fẹ́ yọrí sí, a kò tí mọ ibi tó máa yọrí sí.
Siasia táwọn èèyàn kan pariwo ó dínú oṣù kẹjọ kí òfin tí wọ́n fi dé, ìyẹn àjọ FIFA, kó tó ṣe bẹ́ẹ̀ kó tó wá sí ìdánudúró, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ nípa ti Finidi George, nípa ti Samson Siasia. Finidi George náà dẹ̀rẹ́, òun náà ti gbà wípé wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n bójú òun jẹ́ ni wọ́n òun fi inú wénú, wọ́n sì fún òun níwọ̀ jẹ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Kódà àwọn àjọ NFF wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n gbèrò òun láti ẹ̀yìn ni. Òun kò mọ̀ wípé ẹni tí wọ́n tẹ́ sílẹ̀ fún òun, kòtò ló wà lábẹ́ ẹni náà. Ẹ wo gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àjọ NFF. Wọ́n ní wọ́n kọ̀ ó láti sọ̀rọ̀ lórí bí Finidi George bó ṣe ṣe bẹ́ẹ̀, bó ṣe kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ilẹ̀ adúláwọ̀. Àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀, CAF, ni wọ́n ti sọ di mímọ̀ wípé ṣe rí ìdíje AFCON 2026 2025 tí yóò máa wáyé, wọ́n ní á jẹ́ èyí tí yóò lágbára púpọ̀ jù, èyí tí yóò lárinrin ní ilẹ̀ adúláwọ̀, gẹ́gẹ́ bí ẹnìkan tí ń ṣe ààrẹ fún àjọ CAF, ìyẹn Patrice Motsepe, bó ṣe sọ lọ́jọ́ Ẹtì Friday àná. Wọ́n ti wá sọ di mímọ̀ báyìí pé orílẹ̀-èdè Morocco ní ìdíje yẹn yóò ti máa wáyé, bẹ̀rẹ̀ láti ọjọ́ 21 oṣù kejìlá ọdún 2025 wọ ọjọ́ 18 oṣù kínní ọdún 2026. Ó wá sọ di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn oníròyìn tí wọ́n ṣe lánàá náà, ọkàn òun balẹ̀ sẹ́ wípé ìdíje AFCON ti orílẹ̀-èdè Morocco lọ́dún 2025 ó máa lárinrin púpọ̀, torí ìṣọwọ́ tí àwọn orílẹ̀-èdè lọ́lọ́kan-ò-jọ̀kan fi ń gbáradì fún ìdíje yìí ó ti fi dá òun lójú. Oníkàtẹ̀wá sọ ti orílẹ̀-èdè tó fẹ́ gbàlejò yẹn gangan, Morocco, àwọn ti ṣe àbẹ̀wò sí wọn, àwọn sì ti rí pé gbogbo ohun tí wọ́n ń ṣe ní ìpalẹ̀mọ́ ló ti ń bọ́ sí ojú rẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ fún àwọn oníròyìn lánàá. Ẹ wo, àjọ CAF wọ́n ti sọ di mímọ̀ o ní pé má bẹnikẹ́ni ṣe àríyànjiyàn bóyá ó máa wáyé àbí kò ní dùn, kò ní lárinrin. Ẹ wọ́n ní kẹ́ filẹ̀, ó máa ṣe bẹ́ẹ̀, ó máa yà lára ọ̀tọ̀ sí ti èyí tí ó ti ń bọ̀. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ àjọ CAF, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹnìkan tó jẹ́ obìnrin olórin, Tems lórúkọ rẹ̀. Ẹ rántí Tems, ẹni tó ti fi ìgbà kan rí gba àmì ẹ̀yẹ Grammy. Òun ló ti Tèmiládé Ọpẹ́níyì lórúkọ rẹ̀ gangan, ṣùgbọ́n orúkọ ìnagijẹ rẹ̀ tí gbogbo àwọn èèyàn mọ̀ sí òun ló ń jẹ́ Tems. Òun ló ti wá fi èròǹgbà rẹ̀ hàn wípé níbi tọ́rọ̀ dídó báyìí, òun fẹ́ bẹ̀rẹ̀ sí ní ní ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin tirẹ̀ gẹ́gẹ́ bí àlá rere tí òun ní. Olórin yìí tó jẹ́ olórin tàkásùfè tó kọrin kan tó gbajúgbajà tí wọ́n pè ní Essence, òun ló fi èròǹgbà rẹ̀ hàn pé òun nífẹ̀ẹ́ eré ìdárayá lásìkò tí òun ń ṣe àwọn nǹkan kan nígbà èwe òun. Òun ló wá jẹ́ kí òun nífẹ̀ẹ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ó sọ ọ́ di mímọ̀ níbi tó ti ń ṣe ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ẹnìkan lórí ẹ̀rọ ayélujára YouTube. Ibẹ̀ ló ti wá sọ ọ́ di mímọ̀ pé níbi tọ́rọ̀ dé dúró yìí, inú mi dùn wípé mo ní lọ́kàn lọ́jọ́ kan lọ́jọ́ kan sẹ́, èmi náà á ṣe ìdásílẹ̀ ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti èmi. Ó sọ di mímọ̀ pé kódà òun yóò máa ṣe ìrànlọ́wọ́ fún àwọn agbábọ́ọ̀lù obìnrin lórílẹ̀‐èdè Nàìjíríà nítorí òun nífẹ̀ẹ́ eré ìdárayá. Ó ní tó bá ṣe é ṣe kóun gbá bọ́ọ̀lù gan, òun á gbá bọ́ọ̀lù, ṣùgbọ́n orí ti ti òun sí ibi orin, òun sì ti ń tẹ̀ síwájú báyìí. Ìyẹn ò ní pé kóun má ṣe àtìlẹ́yìn fún bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá o. Tems òun ló sọ di mímọ̀ pé òun sì ní lọ́kàn láti dá ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin tirẹ̀ sílẹ̀. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ Tems, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Man U. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé àwọn ọmọ Man U, àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Man U, wọ́n ti ń bínú sí Erik ten Hag o. Ayé ò ní bínú sí wa o. Òun ni ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United báyìí o. Wọ́n ní inú wọn kò dùn sí Erik ten Hag. Kí ló ṣẹlẹ̀ gangan? Wọ́n ní Erik ten Hag ló lọ ṣe òfófó ìpàdé táwọn ṣe ní gbòǹkẹ́lẹ́, ló lọ tú òfófó yìí síta. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, ọ̀kan gbòógì nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ló ti fọjú rọ sí Ten Hag ń pé báwo ló ṣe máa lọ sọ gbogbo ìpàdé tí àwọn ò fẹ́ jẹ́ kí àwọn ènìyàn gbọ́, báwo ló ṣe máa lọ sọ ní ìta gbangba. Wọ́n ní lásìkò tí àwọn ṣe ìpàdé yìí, àwọn tẹ̀ ẹ́ mọ́ létí wípé kò gbọ́dọ̀ sọ àwọn nǹkan kan fún àwọn ènìyàn, àti wípé ohun tí ó gbọ́dọ̀ jẹ́ kí wọ́n mọ̀ pé òun sì ń tẹ̀síwájú gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ Agbábọ́ọ̀lù Manchester United. Ṣùgbọ́n ohun ìyàlẹ́nu ló jẹ́ sí wa nígbà tí a gbọ́ wípé ẹnìkan tó jẹ́ ọ̀kan gbòógì nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, wọ́n ti ń bínú sí Erik ten Hag wípé ohun táwọn ṣe ní òkú òru, ó ti lọ ṣe bẹ́ẹ̀, ó ti ń tú síta lásìkò yìí. Ọlọ́run á ṣàánú Ten Hag o. Bóyá ó jẹ́ kíní adìyẹ ni àmọ́ ló fi wọ́n tú òfófó ọ̀rọ̀ tí wọ́n ṣe ní bòńkẹ́lẹ́ ló ń tú síta. Ìgbàgbọ́ àwọn Yorùbá ni bẹ́ẹ̀ ni tó bá ti jẹ́ kíní adìyẹ, a máa sọ̀rọ̀ sọ̀sọ̀ kó sọ kiri ni. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi kan tó ti ṣẹlẹ̀ báyìí. Ìròyìn eléyìí kò dùn mọ́ mi nínú, ṣùgbọ́n torí iṣẹ́ tí mo gbà ló jẹ́ kí n yàn án láàyò. Ohun burúkú ni kí mọ̀jẹ̀sín tójú ìyá rẹ̀ re ọ̀run alákejì. Ó ti ṣẹlẹ̀. Ojú ìyá Pẹ́lẹ̀ ní Pẹ́lẹ̀ fi jáde kúrò láyé. Pẹ́lẹ̀ fúnra lára rẹ̀ yìí ó ti wọ ká ilẹ̀ sùn, ṣùgbọ́n ní kò pẹ́ kò pẹ́ yìí ni wọ́n ní ìyá Pẹ́lẹ̀ gangan fúnra lára rẹ̀ ló jáde kúrò láyé o, lẹ́ni ọdún 101, 101 òun ni ìyá yìí lò lókè erùpẹ̀. Kódà wọ́n sọ àwọn oríṣiríṣi ń pé ìyá yìí àti ọmọ ọdún 17, 17 years, ló ti kọ́kọ́ bí ọmọ rẹ̀ àkọ́kọ́, ìyẹn nínú oṣù kẹwàá ọdún 1940. Wọ́n ní eléyìí ní nǹkan tí àwọn èèyàn fi mọ̀ ọ́ dáadáa kó tó wá di wípé ó lọ fẹ́ ẹlòmíì ló fi wá bí ẹni tí í ṣe Pẹ́lẹ̀ àgbo àgbáyé. Wọ́n ní ẹ mọ̀ pé Pẹ́lẹ̀ yìí ó jẹ́ ọmọ orílẹ̀-èdè Brazil tó ṣe ribiribi rẹ̀yà mẹ́fà nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Brazil. Kódà lórílẹ̀-èdè àgbáyé, tí wọ́n sọ̀rọ̀ nípa ìdíje ife ẹ̀yẹ àgbáyé àti bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, Pẹ́lẹ̀ kò ṣe fi ọwọ́ rọ́ dànù sẹ́yìn wọn àti Maradona. Níbi tọ́rọ̀ wá dídò yìí, ìyá Pẹ́lẹ̀ fúnra lára rẹ̀ ló ti ṣe bẹ́ẹ̀, ló ti jáde kúrò láyé. Wọ́n fi eléyìí léde nínú ọ̀rọ̀ tí àwọn ọmọ rẹ̀, àwọn ọmọ ọmọ rẹ̀ tí wọ́n fi sórí ẹ̀rọ ayélujára lọ́jọ́ Ẹtì Friday àná ní pé lẹ́yìn ọjọ́ 8 tí wọ́n gbé délé ìwòsàn, ìyá yìí gba èkuru jẹ lọ́wọ́ ẹ̀bọra. Kódà wọ́n kí ìyá yẹn, wọ́n ní rest in peace ni wọ́n fi àkọlé yẹn ni wọ́n fi síta. Wọ́n ṣàṣe bẹ́ẹ̀, wọ́n ní lẹ́yìn ọjọ́ 9 sí ìgbà tí a wà yìí ni wọn yóò máa mọ bí wọ́n ṣe fẹ́ ṣe gbogbo pọ̀pọ̀ ṣìnṣìn òkú ìyá yìí gẹ́gẹ́ bó ṣe kú sí ilé ìwòsàn kan ní Sao Paulo ní orílẹ̀-èdè Brazil. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ níbi tọ́rọ̀ wà nílẹ̀ báyìí, ìyá yìí ó ti ṣe bẹ́ẹ̀, ìyá Pẹ́lẹ̀ fúnra lára rẹ̀ ó ti jáde kúrò láyé. Ẹ jẹ́ kí n kúrò lọ́dọ̀ ìyá Pẹ́lẹ̀, ó ti ṣe tiẹ̀ tán lókè erùpẹ̀, ó sì ti tẹ̀síwájú lọ sí ibi tí ó pọ̀. Ẹ jẹ́ kí n bọ́ sí ọ̀dọ̀ Kylian.
No, sorry.
Ẹ jẹ́ kí n kúrò lọ́dọ̀ Pẹ́lẹ̀, ẹ jẹ́ kí n bọ́ sí ọ̀dọ̀ Kylian Mbappe. Ẹ wàá gbọ́ báyìí, Kylian Mbappe ló mà ti ń béèrè owó tó ní ṣe pẹ̀lú owó tó tọ́ sí nínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG o. Ó ní 100 million owó mi, ẹ dákun ẹ bá mi gbé. Owó oṣù kelòó, owó oṣù 3 níròyìn fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọn kò sọ fún Kylian Mbappe o. Ìyẹn April, May, wọ́n ní June tí a wà yìí, kò tí ì ṣe kíni, wọn kò tí gbọ́ àláàtì, wọn kò tí san owó rẹ̀ fún, bó tilẹ̀ jẹ́ pé àdéhùn rẹ̀ yóò máa tẹnubọ epo ní ìparí oṣù tí a wà yìí. Bí ẹ kò bá gbàgbé wípé Kylian Mbappe ni ó darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù PSG pẹ̀lú àdéhùn ọ̀fẹ́, ṣùgbọ́n látìgbà tó ti kọ etí ikú sí wọn wípé òun ò lè bá wọn ṣe mọ́ ni wọ́n ti ló ti bẹ̀rẹ̀ sí ní ọ̀tá nínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG. Eléyìí lòun kúkú sọ wípé òun ò mọ̀ o bóyá wọ́n bínú sí òun àbí wọn kò bínú sí òun, ibi tí òun lọ òun gbájúmọ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ni ó sọ wípé òun lọ. Níbi tọ́rọ̀ wá dédò yìí, wọ́n ní ó ti a ti mọ̀ wípé ó ti lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, ṣùgbọ́n owó òun sẹ́ ogún òun ni kò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀, kò gbọ́dọ̀ jẹnu sínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG ní Kylian Mbappe fi ń béèrè lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù PSG. Òun fúnra lára ẹ̀ ó wà lórí ibi ìdíje Euro 2024 níbi tó ti wà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè rẹ̀, ìyẹn France. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé dúró yìí, Kylian Mbappe ló ti ń béèrè fún owó tó tọ́ sí nínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG, ẹni tó ti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid pẹ̀lú àdéhùn ọ̀fẹ́. Ẹ jẹ́ kí n máa fi eléyìí káàdì ẹ̀ nílẹ̀. Euro 2024 ó sì ń lọ lọ́wọ́lọ́wọ́ o. Nǹkan kan ṣẹlẹ̀ lánàá tó jẹ́ kí àwọn ọmọ orílẹ̀-èdè Netherlands máa ṣe bẹ́ẹ̀ kí wọ́n máa kárí bọ̀nú wípé ká ní wọ́n ka góòlù yẹn fún wa ní a ṣe ìrànlọ́wọ́ fún wa láti gba àyè sílẹ̀ ní ìpele round of 16. Ẹni tó wá jẹ́ balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Netherlands, ìyẹn Van Dijk, ló ti fi èròǹgbà rẹ̀ hàn wípé ẹ wo ohun tó ṣẹlẹ̀ lánàá yẹn o, inú wa kò dùn sí góòlù tí arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Simoni tí ó gbá wọlé tí wọn kò kà yẹn nígbà tá à ń kojú orílẹ̀-èdè France. Kò dùn mọ́ wa nínú. Á jẹ́ wípé wọ́n ti ka góòlù yẹn ni tí VAR tí kò yọ ni. Ohun tá à ń wí kọ́ la máa wí lásìkò yìí, á ti mọ ibi tí à ń lọ níbi ìdíje Euro 2024. Wọ́n wá ní ó bà ní kò tí ì bàjẹ́, á gbìyànjú agbára wa láti rí i pé a ṣe dáadáa sí ní ìpele tí ó kàn. Van Dijk, ẹni tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ lánàá lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà, ló sọ di mímọ̀ pé kí a má parọ́ fún yín, inú wa kò dùn sí gbogbo ohun tí ó ṣẹlẹ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àná tí ó wáyé láàrin orílẹ̀-èdè Netherlands àti orílẹ̀-èdè France. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe máa jẹ́. Ẹ wo, ìfẹsẹ̀wọnsẹ̀ wáyé lánàá níbi ìdíje Euro 2024. Báwo ló ṣe ṣẹlẹ̀ sí Netherlands àti France? Ọ̀mì ayò 0-0 òun ni wọ́n jọ gbá lánàá òde yìí. Poland náà wọ́n gbélé fọ̀nrán wọn náà wọ́n nígbà tí Slovakia náà wọ́n pẹ̀lú àmì ayò 3-1 ní Austria fi nà Poland. Slovakia àwọn náà gbélé fọ̀nrán nígbà tí Ukraine ó nà wọ́n pẹ̀lú àmì ayò 2-1. Báyìí, Austria wọ́n ti gba yìí sílẹ̀ ní ìpele round of 16. Ẹ wo, yóò tẹ̀síwájú lẹ́nìí tá a máa ń sọ̀rọ̀ nípa ìdíje Euro 2024. Báwo ló ṣe máa wáyé sí lónìí? Ẹni gángan la máa mọ bí orílẹ̀-èdè England ṣe máa fẹ́ jáwé sí òbí látàrí bí wọ́n ṣe ṣe ní èyí tí ó kọjá. Portugal àwọn náà yóò máa ṣe bẹ́ẹ̀, wọ́n á máa mú nǹkan lẹ̀ lẹ́nìí pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè tí wọ́n fẹ́ kojú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wo, tó bá di ọjọ́ ajé lágbára Ọlọ́run, tí Ọlọ́run ọba òkè bá sọ pé òkú kọ́ ló sọ̀rọ̀ ẹ̀, á máa ṣe bẹ́ẹ̀, á máa fún yín ní èsì gbogbo àwọn àbájáde ìfẹsẹ̀wọnsẹ̀ tó fẹ́ wáyé lónìí. Belgium àti Romania, àwọn náà á sọ fún yín bí wọ́n ṣe gbà sí lẹ́nìí. Turkey àti Portugal, á sọ fún yín bó bá ṣe gbà sílẹ̀ ní. Georgia àti Czech Republic, bó bá ṣe gbà sílẹ̀ ní, àfún yín lábọ̀ ní ọjọ́ ajé láṣọba mi aláwùrábí. Oníyanṣẹ́ ọlọ́kà ṣẹ́gun ẹ̀yìn tẹ́fẹ́ bá ajé láàárọ̀ yìí, adúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe wa ò ní bàjẹ́. Níbi làó rí mọ́ fún ti abala ta pè ní láti orí pápá BGI TV. Ìròyìn eré ìdárayá náà kò ní jù báyìí lọ lápá ti ètò Ojúmọ́ Aláyọ̀ fún ti àárọ̀ yìí. Ẹ máa ṣeré ìdárayá lóòrèkóòrè o, kára yín lè máa jí pépé lóòrèkóòrè. Ẹ wò ó, ìròyìn pọ̀ ńlẹ̀ o lórí ètò Ojúmọ́ Aláyọ̀. A fẹ́ wọnú ìròyìn yẹn lọ nípa tàwọn ìròyìn tí wọ́n ti ojoojúmọ́ ilẹ̀ wa jáde. A fẹ́ wọnú ẹ̀ lọ báyìí báyìí báyìí. Àwọn ọmọ Yorùbá tí àwọn ẹgbẹ́ Yorùbá tí wọ́n kọ àròkò sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí kíni, ẹ̀ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Àwọn ọmọ ẹ̀yà Ìgbò tí wọ́n wá ń ṣe ìpàdé ní ilẹ̀ Yorùbá, ha ha, irú ìpàdé wo ni wọ́n ń ṣe ní ilẹ̀ Yorùbá? Ṣé kì í ṣe wípé wọ́n fẹ́ gbèrú wá láti ẹ̀yìn? Àwọn IPOB náà tó ń sọ wípé tí Yorùbá bá ṣe tán, àwọn náà ti ṣe tán o láti jọ jókòó jíròrò pọ̀ lórí kíni. Gbogbo ẹ̀ lẹ́ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Arábìnrin olóyún tí wọ́n jí gbé, ibo ló sọ pé wọ́n ti wá dé báyìí? Ìgbà wo náà bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí? Kí ló ṣẹlẹ̀ gangan tó mú kí alábòójútó ọlọ́pàá sọ̀rọ̀ síta? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Kódà wàhálà tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers, ibo ni wọ́n yanjú ẹ̀ dé báyìí? Ó mà ti gbọ̀nà àrà míì yọ. A máa jẹ oyè emir, àjọ oyè emir ní ìlú Kano. Kí ló dé tí wọ́n ṣe wá ń gbà bẹ́ẹ̀ nígbàgbọ́ tí báyìí? Máa jẹ́ kí n bọ́ sókè lọ́hùn, tí n bá lọ bí n bá bọ̀, gbogbo ìròyìn yìí ni màá dá dọ̀bálẹ̀ láìkú ẹyọ kan láàárọ̀ yìí. Ẹ má yí kúrò, ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ.
BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV. Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ wò ó, ẹ ṣé bẹ́ ṣe ń dúró tì wá ní gbogbo ìgbà. Ìdùnnú wa ni wípé ẹ̀yin wà ń bẹ̀, ẹ̀ ń tẹ́tí pé wá, ẹ̀ ń wò wá láti mọ bó ṣe ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè àgbáyé. Báwa náà ṣe ń mú sí yín, bá ṣe ń gbà sí yín lára bíi ti ọmọ Ẹ̀gbá. Ó yá, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní fún yín láwọn ìròyìn yẹn kí n má dá yín lágara ọ̀rọ̀ láàárọ̀ yìí. Lẹ́yìn bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, orí ètò Ojúmọ́ Aláyọ̀ la wà yìí, ibi tá a ti ń fún yín láwọn ìròyìn lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Àṣẹ dé ní láti orí pápá làní ká ṣe bẹ́ẹ̀ ká tún tẹ̀síwájú. Ìròyìn àkọ́kọ́ tí mo fẹ́ mẹ́nubà láàárọ̀ yìí, òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti fi ọ̀rọ̀ kan rán ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ owó níná àti ètò ọrọ̀ ajé lórílẹ̀-èdè Nàìjíríà, Ọ̀gbẹ́ni Wálé Ẹ̀dùn. Òun ló ti fi ọjọ́ Ẹtì Friday àná sọ di mímọ̀ wípé ṣe rí ọ̀pá afẹ́fẹ́ gáàsì ìyẹn ti Àjàòkúta sí Kaduna sí Kano, àkànṣe iṣẹ́ yẹn ló kù díẹ̀ pẹ̀pẹ̀ kó ṣe kí ni kí ó parí, wípé ìpele tá a dé báyìí ó ti dé ìdá 90, 19%. Òun ni a dé báyìí fún ti àkànṣe iṣẹ́ ọ̀pá afẹ́fẹ́ gáàsì èyí tí wọ́n bá lọ láti ìgbà ìwáṣẹ̀. Alákòóso yìí òun ló fi ọ̀rọ̀ yìí léde lásìkò tó ṣe àbẹ̀wò síbi àkànṣe iṣẹ́ yìí ní ìpínlẹ̀ Kaduna. Ibẹ̀ ló ti sọ di mímọ̀ pé òun rí i pé lótìtọ́ àti lódodo iṣẹ́ ti ń lọ bí kì í ṣe lénìí, kì í ṣe lánàá. Ẹgbẹ́ bí ó ṣe wá sọ di mímọ̀ pé àkànṣe iṣẹ́ yìí ló ti dé ìpele tó yẹ kí àwọn gbóríyìn fún àwọn èèyàn tí wọ́n ṣe ń ṣe iṣẹ́ yìí. Bó tilẹ̀ jẹ́ pé ìpè àkànṣe iṣẹ́ náà ó ní ìdojúkọ látàrí àjàkálẹ̀ àrùn COVID-19, ṣùgbọ́n a dúpẹ́ wípé a ti borí àjàkálẹ̀ àrùn, ó sì ti ń ṣe bẹ́ẹ̀, ó ti lọ ní tirẹ̀. Eléyìí ló jẹ́ kí wọ́n padà sí ẹnu iṣẹ́. Ó wá sọ di mímọ̀ pé níbi tí ọ̀rọ̀ yìí dé dúró, òun rí pé àkànṣe iṣẹ́ ọ̀pá tí a mọ̀ sí afẹ́fẹ́ gáàsì ó ti fẹ́ parí. Ó wá gbóríyìn fún ìbáṣepọ̀ tó wà láàrin ilé-iṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ epo lórílẹ̀‐èdè Nàìjíríà NNPC àti ilé-iṣẹ́ kan tí wọ́n wá láti orílẹ̀-èdè China. Ó ní ẹ wò ó, òun rí pé ìbáṣepọ̀ orílẹ̀-èdè China àti orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ ilé-iṣẹ́ NNPC, òun rí pé òun dánmọ́rán mọ́ ni ó jẹ́ kí irú àkànṣe iṣẹ́ yìí kó máa tẹ̀síwájú. Ó wá sọ di mímọ̀ sí iwájú pọ̀ kan òun balẹ̀ wípé iṣẹ́ yìí ni yóò wà ní ìkàlẹ̀ láti ṣe aṣọ lójú eégún rẹ̀ tó bá fi máa di oṣù kẹta ọdún tí ó ń bọ̀. Ó ní gbogbo eléyìí náà ló lọ pẹ̀lú ìlànà ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ epo petro ti ìpínlẹ̀, arákùnrin Èpèrìpè Epo, òun náà sọ̀rọ̀ ní ẹ wo àkànṣe iṣẹ́ yìí ó ṣe pàtàkì fún orílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ láti bu omi rin ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ajé orílẹ̀‐èdè Nàìjíríà. Kódà a tún ṣe bẹ́ẹ̀ á ṣe àyè sílẹ̀ fún ìpèsè iṣẹ́ fún àwọn ọ̀dọ́ àti àwọn ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ wo, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn ohun tí wọ́n ṣàǹtẹnumọ́ ni wípé ẹ wò, láìpẹ́ láì jìnnà a máa ṣe aṣọ lójú eégún àkànṣe iṣẹ́ ọ̀pá afẹ́fẹ́ gáàsì tí ó jẹ́ àkànṣe iṣẹ́ tí wọ́n bá lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́ lápá abẹ́yẹn nínú ìwé ìròyìn Vanguard ni mo ti rí láàárọ̀ yìí. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín. A kò mú ti ìgbéraga sásìkò yìí. Ẹ mọ̀ wípé ẹ̀yin nìkan ló lè bá wa ṣe. Àjọ tó ń rí sí ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ní ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà yunifásitì, ìyẹn ASUU, ni wọ́n ti rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti bu ọwọ́ lu Nǹkan tó yẹ kó bu ọwọ́ lù lórí ọ̀rọ̀ nǹkan tí wọ́n ti ń gbé bọ̀ láti ọdún 2009. Wọ́n ní kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó bá wọn bu ọwọ́ lu ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àtúnṣe yìí kí ìdàgbàsókè lè dé bá ilé ẹ̀kọ́ gíga yunifásitì ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ ọ́ di mímọ̀ pé tí wọ́n bá lè bu ọwọ́ lu gbogbo àwọn nǹkan wọ̀nyí, àwọn nǹkan tó máa ní ìtumọ̀ á bẹ̀rẹ̀ sí ní wáyé ní àwọn ilé ẹ̀kọ́ gíga orílẹ̀-èdè Nàìjíríà. Bí bẹ́ẹ̀ kọ́, òyìn àwọn ilé ẹ̀kọ́ yìí wọ́n máa dàwó lulẹ̀ o, a sì fẹ́ jẹ́ kí wọ́n dàwó lulẹ̀. La ṣe ń rawọ́ ẹ̀bẹ̀ tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti tètè bá wa wá wọ̀rọ̀ kan fi ṣàdá lórí ohun tí à ń pè fún yìí. Àjọ ASUU ni wọ́n tún ṣe àfikún ọ̀rọ̀ wọn ní pé àwọn yóò gbìyànjú lápọ̀dọ̀ tiwọn láti rí i pé gbogbo ohun tó yẹ káwọn ṣe nípa ti ọ̀rọ̀ ìyanṣẹ́lódì àwọn yóò ṣe. Ìtumọ̀ ní wípé àwọn ò ní fẹ́ jẹ́ kó wáyé. Àwọn tí ń tì í bọ̀ láti ọdún 2009 ló ti yẹ káwọn lọ fún ìyanṣẹ́lódì, ṣùgbọ́n àwọn ní ìgbàgbọ́ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó máa ṣe ohun tó yẹ kó ṣe láti gbégi dínà ìyanṣẹ́lódì yìí. Wọ́n ṣàsọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, bẹ́ẹ̀ bá sún wa kan ògiri, a máa bojú wẹ̀yìn. Ó ṣeé ṣe o kí a lọ fún ìyanṣẹ́lódì tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, tí wọ́n bá dá wa lóhùn ohun tí à ń béèrè fún wọn. Wọ́n ṣàrawọ́ ẹ̀bẹ̀, wọ́n tún bẹ ààrẹ dáadáa wípé ẹ jọ̀ọ́, ẹ ṣàbá wa wá nǹkan ṣe sí ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí, ẹ bá wa bu ọwọ́ lù ú kó lè ní àtúnṣe láìpẹ́ láì jìnnà. Àjọ ASUU ni wọ́n sọ eléyìí sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nínú ìwé ìròyìn Daily Post, kódà Vanguard wọ́n gbé láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ Yorùbá kan. Ẹgbẹ́ Yorùbá ni wọ́n o, tí wọ́n pera wọn ní Yorùbá Leaders of Thought, ni wọ́n ti rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní pé ẹ dákun, ẹ dábọ̀, ẹ̀yin náà ẹ má jẹ́ kí ogún aláàárù kó gbẹ o lórí pé wọ́n ń béèrè fún owó òṣìṣẹ́ tó kéré jù lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní ìjọba àpapọ̀, ẹ̀yin náà ẹ jáwé sóbì, ẹ tètè ṣe ohun tó yẹ kẹ́ ẹ ṣe fún àwọn òṣìṣẹ́ yìí nípa ohun tí wọ́n ń béèrè fún, kí ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà kó má bàa wọmi. Òun ni a ṣe ń pariwo, là ń palantia, là ń polongo gbogbo ohun tó yẹ kẹ́ ẹ ṣe fún wọn lásìkò yìí. Ẹgbẹ́ Yorùbá yìí ni wọ́n tún wá gbóríyìn fún ẹgbẹ́ òṣìṣẹ́ NLC àti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí wọ́n ṣe ń bá ọ̀rọ̀ ìjíròrò wọn, bí wọ́n ṣe ń bá bọ̀. Ṣùgbọ́n wọ́n sọ di mímọ̀ sí iwájú pé àwa gẹ́gẹ́ bí ẹgbẹ́ Yorùbá Leaders of Thought, a ò ní fi àyè gba kí irúfẹ́ ìjà kó wáyé láàrin àwọn òṣìṣẹ́ àti ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ yìí ló jáde láti ẹni tí ń ṣe adarí ẹgbẹ́ náà, Alhaji Tajudeen Olùsì. Òun ló rawọ́ ẹ̀bẹ̀ yìí sí gbogbo àwọn tí ọ̀rọ̀ náà kàn wípé tètè ṣe nǹkan lórí ọ̀rọ̀ owó òṣìṣẹ́ tó kéré jù lórílẹ̀-èdè Nàìjíríà yìí, kí ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà kó lè ní ìtumọ̀, kí ara lè tù wá, kó tu àwọn ọmọ Yorùbá, kó tu àwọn òṣìṣẹ́, kódà kó tu ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. La ṣe ń ké tantan fún gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ẹ ṣe ohun tó yẹ kẹ́ ẹ ṣe o lórí ọ̀rọ̀ owó òṣìṣẹ́ tó kéré jù lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ Yorùbá kan, àwọn ni wọ́n fi ọ̀rọ̀ náà léde. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ ológun òfurufú ti orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n mà ti sọ di mímọ̀, wọ́n ti ṣe àfihàn wọ́n ní ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ṣe é fẹ́ gbọ́, àti pa àwọn agbésùmọ̀mí tí wọ́n pọ̀ níye dáadáa ní apá gúúsù àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Àtúwá pa wọ́n tán o, àtúnṣe ìràpadà àwọn èròjà ogun tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n le gidi gan, tó jẹ́ wípé ẹ lè rí lọ́wọ́ ènìyàn lásán tó jẹ́ ẹ̀ṣọ́ ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ yìí ló jẹyọ nínú àtẹ̀jáde tó wáyé láti ọwọ́ ẹni tí ń ṣe agbẹnusọ fún àwọn ọmọ ológun òfurufú, ìyẹn Edward Gabkwet. Òun ló fi ọ̀rọ̀ yìí léde nígbà wò ó, a gbé àwọn àkànṣe iṣẹ́ yìí, a gbé wọn ṣe ní àti ìdá oṣù yìí, ìyẹn ọjọ́ 15 oṣù kẹfà ọdún tí a wà yìí, ní àwọn agbègbè kan tí àwọn aráabí yìí.
Tí wọ́n lọ fi orí pamọ́ sí ní ìlú kan tí wọ́n pè ní Ruwan Godiya, ìjọba ìbílẹ̀ Faskari ní ìpínlẹ̀ Katsina. Níbẹ̀ ni a ti kọlù wọ́n o, a sì ṣekú pa wọ́n. Kódà ọ̀kadà tó tó 5,000, ọ̀kadà tó tó 45 òun ni àríkọ́ tí a sì gbìyànjú láti fi ọwọ́ òfin gbé gbogbo wọn pátápátá. Ó sọ di mímọ̀ sí iwájú ní pé àwọn agbésùmọ̀mí yìí wọ́n pọ̀ níye dáadáa, kódà wọ́n kọjá 100 tí wọ́n ń domi àlàáfíà ìlú rú, tí wọ́n ń dáná sun ilé, tí wọ́n ń ba èrò oko jẹ́, tí wọ́n ń pa àwọn èèyàn ní ìpakúpa ní àgbègbè Gidan Nkare. Wọ́n ní gbogbo eléyìí làwọn gbọ́ sí táwọn sì bínú tán táwọn ya lù wọ́n. Àdúpẹ́ o. Ọwọ́n sọ di mímọ̀ lásìkò yìí nínú àtẹ̀jáde tí wọ́n fi léde wípé ẹ wò ó, gbogbo wọn pátápátá, àwọn tó bá máa ṣẹ́kù gan wọn ní fi ara rẹ̀ lo ìgbésí ayé wọn pẹ̀lú àrà tí a dá sí wọn lára nígbà tí a ṣe ìkọlù sí wọn nínú oṣù tí a wà yìí. Ẹni tí wọ́n ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọmọ ológun òfurufú, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Hasan Abubakar, ó wá gbóríyìn fún àwọn ọmọọṣẹ́ rẹ̀ ní pé a ẹ káre fún ọ̀nà tẹ́ ń gbà ṣe ohun tí ó yẹ kẹ́ ṣe nípa ti ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà láti máa lé àwọn agbésùmọ̀mí, láti máa lé wọn tèfètèfè kúrò ní àgbègbè ìhà gúúsù àríwá àti orílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ti ṣe o, àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ wo ikọ̀ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ọmọ ológun, àwọn ikọ̀ agbésùmọ̀mí àti ṣekú pa wọ́n tán ní àwọn apá ibìkan lórílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ tó farahàn nínú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí. Ó dá, ẹ jẹ́ kí wọ́n sọ di mímọ̀ wípé làásìgbò tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers kò mà tí ì tẹsẹ̀ dúró, ó sì ń tẹ̀ sọ́wọ́ wájú. Ẹnìkan tó wá jẹ́ alága ìgbìmọ̀ amúṣẹ́ṣe nínú ẹgbẹ́ òṣèlú PDP, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Adolphus Wabara, òun ló ti pagi ìkìlọ̀ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ẹ má jẹ́ kí ìwà wọ̀bìyà, àjẹbánu àti ìṣí agbára lò lórílẹ̀‐èdè Nàìjíríà kó gba ìpínlẹ̀ Rivers mọ́ ọ lọ́wọ́ o, torí àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Rivers tó lè dàbàrú ìṣèjọba ní orílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá ìpínlẹ̀ tí ọ̀rọ̀ náà kàn, ìyẹn ìpínlẹ̀ Rivers. Wabara òun ló pagi ìkìlọ̀ yìí nínú àtẹ̀jáde tó fi léde lọ́jọ́ Ẹtì Friday àná. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, mo fẹ́ fi àsìkò yìí ṣe ìkìlọ̀ fún gbogbo àwọn ènìyàn tí wọ́n sọ wípé ẹ kéde ètò pàjáwìrì, state of emergency, ní ìpínlẹ̀ Rivers. Ohun tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ náà ó lágbára púpọ̀, tó bá dẹ̀ ń bá báyìí lọ, ó ṣeéṣe kó dabarú àwọn kan ní ìpínlẹ̀ Rivers. Kódà ó tún sọ ọ́ débi wípé àwọn èèyàn kan ti ń pè fún kí wọ́n yọ Fubara kúrò lórí ipò. Bákan náà ó tún sọ di mímọ̀ pé tẹ́ bá gbàgbé, ọ̀rọ̀ yìí ló ṣẹlẹ̀ láti gbà tí Nyesom Wike ó ti di alákòóso fún olúùlú ilẹ̀ wa Àbújá, tí gómìnà Fubara náà sì di ipò rẹ̀ mú ní ìpínlẹ̀ Rivers. Ó ní gbogbo eléyìí lòun sọ di mímọ̀ fún àwọn tí ọ̀rọ̀ náà kàn, pàápàá jùlọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ má jẹ́ kí ó torí yín bàjẹ́ o. Ohun tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers yìí, ohun tẹ́ ẹ bá lè ṣe, ẹ gbìyànjú agbára yín o, ṣùgbọ́n ẹ má ṣe agbára lò nípa ti ohun tó ń ṣẹlẹ̀ lásìkò yìí ní ìpínlẹ̀ Rivers, nítorí tí ó bá ń lọ báyìí, ohun tí ò dára, ìṣèjọba tí ò dára ni yóò máa wáyé ní ìpínlẹ̀ Rivers, gẹ́gẹ́ bí Wabara ti ṣe sọ. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín nípa ti ohun tó ń ṣẹlẹ̀ ní ìlú Kano. Kí ló ń ṣẹlẹ̀ ní ìlú Kano? Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn tí ọ̀rọ̀ náà kàn ní ìpínlẹ̀ Kano ni wọ́n ti ń sọ di mímọ̀ wípé àní gbọ́, àní gbà àṣẹ tí ilé ẹjọ́ gíga pa wípé tí àwọn ni kò ṣẹ lórí ipò emir ìlú Kano. Àwọn ò gbọ́ o, àwọn ò gbà. Àwọn wo ni ọ̀rọ̀ yìí kàn? Gómìnà Yusufu ìdí ìpínlẹ̀ Kano, ẹni tí àti ẹlòmíì tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kano ni wọ́n ti jọ ń parapọ̀ báyìí, ni wọ́n ti ń sọ̀rọ̀.
Púpọ̀ tó fi mọ́ àwọn lọ́ọ̀yà. Ẹni tí wá jẹ́ akọ̀wé ìròyìn sí gómìnà ìpínlẹ̀ Kano ló ti sọ di mímọ̀ pé wò ó, èyí tí ilé ẹjọ́ sọ yẹn lórí wípé wọ́n dáyàn kan lẹ́bi àbí wọn kò dáyàn kan lẹ́bi, àwọn ò tẹ̀lé rárá o. Àṣẹ tí wọ́n ni wọ́n pa sí àpò ara wọn yẹn. Eléyìí ló ń ṣẹlẹ̀ látàrí ọ̀rọ̀ awuyewuye wípé wọ́n yọ Bayero, wọ́n fún Sanusi sórí ipò emir àti ìlú Kano. Àtìgbà náà ní ọ̀rọ̀ yìí ó ti ń jà rìnrìn nílẹ̀ tí wọ́n ti ń para ilé ẹjọ́. Ibi tí ilé ẹjọ́ wá gbà dá sí ni kò tẹ́ àwọn nǹkan lọ́rùn ni wọ́n ti fi sọ di mímọ̀ pé ẹ wo, àwọn ò ní gbọ́ o, àwọn ò ní gbà, gbogbo ìdájọ́ tẹ́ ẹ ṣe yẹn àwa gan ò fi ara mọ́, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ìròyìn èyí tí mo rí láàárọ̀ yìí. Kódà àwọn ní gómìnà ìpínlẹ̀ náà ó ti sọ wípé òun ò fi taratara gba ìdájọ́ tí ilé ẹjọ́ gbé kalẹ̀ o, torí pé nǹkan tó ń bẹ lẹ́yìn ọ̀fà ojú èje lọ o. Ohun tí kò yẹ àwọn èèyàn púpọ̀ nìyẹn lórí ọ̀rọ̀ tí à ń fà ní ìpínlẹ̀ Kano lórí emir ìlú Kano kò ṣe emir ìlú Kano. Ẹ wo, Ọlọ́run á bá yín yanjú ẹ̀ díẹ̀ tó ní nǹkan ní nǹkan ohun tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kano, Ọlọ́run á bá wọn yanjú ẹ̀ ní àdúrà mi fún wọn. Ẹni tó ṣà máa débẹ̀ kó má kó, ẹni tó dẹ̀ máa débẹ̀ náà kó ṣe dáadáa. Ẹ jẹ́ ká kúrò nínú ìwé ìròyìn Punch èyí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn emir ìlú Kano tí wọ́n jọ ń fà á mọ́ra wọn lọ́wọ́. Agbo amúlùúdùn ni mo wà báyìí o. Kí ló ń ṣẹlẹ̀ lágbo amúlùúdùn? Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ìyàwó Mr Ibu ó máa sọ̀rọ̀, ó ní ẹ̀yin èèyàn, ohun tí ẹ mọ̀ nípa bí ọkọ mi ṣe jáde kúrò láyé, ẹ wá gbọ́ báyìí o. Kí ló ṣẹlẹ̀ gangan? Ibi tí ìyàwó Mr Ibu, arábìnrin Stella Mary, tó ti ṣe àbẹ̀wò ìbánikẹ́dùn lọ sí ọ̀dọ̀ mọ̀lẹ́bí ẹnìkan tó jẹ́ gbajúgbajà òṣèré tíátà, ìyẹn Amechi Manugo, àti ẹnìkan tó jẹ́ Zulu Adigwe tí wọ́n jáde kúrò láyé. Wọ́n wá ṣe ètò kan, wọ́n gbé kalẹ̀ láti bu ọlá fún àwọn arákùnrin yìí tí wọ́n jáde kúrò láyé. Ibẹ̀ ni ìyàwó Mr Ibu ti wá sọ ọ́ di mímọ̀ wípé lótìtọ́ àti lódodo, ọkọ mi jáde kúrò láyé ní ọjọ́ 2 oṣù kẹta ọdún tí a wà yìí, lẹ́yìn tó fi gbàgbàgbà pẹ̀lú àìsàn kan èyí tí wọ́n mú kí wọ́n gé ẹsẹ̀ ẹyọ kan lọ lára rẹ̀. Níbi tọ́rọ̀ wá dúdú yìí, ó ní ẹ wò ó, ohun tó tún wá ṣẹlẹ̀ sí Amechi Manugo àti ẹlòmíì tó kú nìkan bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, bó tilẹ̀ jẹ́ pé òun ṣe bẹ́ẹ̀, ó jẹ́ ìrora kíndìnrín àti diabetes, àwọn ìtọ̀ ṣúgà tó fi mọ́ stroke, òun ló ṣe ṣe kí ó ṣekú pa òun tiẹ̀. Bákan náà, Zulu Adigwe ìyẹn náà kú ní ọjọ́ 23 oṣù kẹrin ọdún tí a wà yìí. Nígbà tí wọ́n ti ṣe àgbékalẹ̀ ètò yìí ni ìyàwó Mr Ibu ti sọ di mímọ̀ pé nígbà táwọn ń gbìyànjú, táwọn ń tọ́jú Mr Ibu, tí àwọn wò wípé ọ̀rọ̀ yìí ó mà ti kọjá ohun tá a lè máa bò mọ́lẹ̀, tí àwọn gbìyànjú láti gbé lọ sí ilẹ̀ òkèèrè láti lọ ṣe ìtọ́jú fún Mr Ibu. Wọ́n ní àwọn ilé ìwòsàn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ èyí tí àwọn kọ ìwé lọ sọ́dọ̀ wọn wípé kó wá bá wọn tọ́jú Mr Ibu àbí káwọn gbé wá sọ́dọ̀ wọn. Wọ́n ní wọ́n yarí kanlẹ̀ ní o. Wọ́n ní ẹ má gbé wá, torí kíni? Wọ́n ní ó ṣeé ṣe kó má padà wá sórílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n bá gbé lọ sí ọ̀hún. Òun ni ọ̀rọ̀ tí ìyàwó Mr Ibu sọ ní fún àwọn ènìyàn nípa ti ikú ọkọ rẹ̀. Ó ní ẹ wò ó, bóyá bá ṣe rí náà nìyẹn o. Ilé ìwòsàn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n kọ ọkọ mi kó tó di wípé ó jáde kúrò lókè erùpẹ̀. Bí ẹ kò bá gbàgbé, Mr Ibu ni wọn kò tíì sin báyìí, wọ́n sì gbé sí ibi tí wọ́n ń gbé àwọn òkú sí. Ṣùgbọ́n níbi tí wọ́n bá ọ̀rọ̀ dé lórí òkú Mr Ibu, wọ́n ní yóò wọ́ ká ilẹ̀ sùn nínú oṣù tí a wà yìí, ọ̀sẹ̀ tó ń bọ̀, ọjọ́ 28 oṣù tá a wà yìí, ọdún 2024 ni wọn yóò máa sin sí ibi tó ti ṣẹ̀ wá ní ìlú Amuri ní ìjọba ìbílẹ̀ Nkanu West, ìpínlẹ̀ Enugu ni wọn yóò máa sin Mr Ibu sí. Ẹ wò ó, kódà ìyàwó rẹ̀ sọ, ó ní ẹ wò ó, ṣe rí pé ọjọ́ Àìkú Sunday tó kọjá yìí ni wọ́n celebrate Father's Day, àwọn ọmọ òun kàn ń wò rárá ní torí lọ́pọ̀ ìgbà tí bàbá wọn wá wà lókè erùpẹ̀, wọ́n jọ máa ń ṣe ayẹyẹ Father's Day ní. Ṣùgbọ́n Sunday eléyìí ó jẹ́ má ní gbàgbé fún àwọn ọmọ rẹ̀ torí wọn kò ní bàbá. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn ẹ̀yà Ìgbò. Àwọn ẹ̀yà Ìgbò, kí ló ń sọ? Àwọn olórí ìlú kan.
Ni wọ́n ti ṣe ìpàdé báyìí. Wọ́n ní àwọn kí gómìnà àwọn lẹ́yìn o látàrí bó ṣe gbé igi dínà ohun tó ní ṣe pẹ̀lú wíwa èkùsà lọ́nà àìtọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn olórí ìlú yìí tó fi mọ́ àwọn ọba aládé ní ìpínlẹ̀ Cross Rivers ni wọ́n ti pe ìpínlẹ̀ náà, ìjọba ìpínlẹ̀ náà sí àkíyèsí ṣáájú. Ní báyìí wọ́n ti wá rí èsì, wọ́n ti rí àṣeyọrí ariwo tí wọ́n pa látàrí bí ìjọba ìpínlẹ̀ náà ṣe ṣe bẹ́ẹ̀, bí wọ́n ṣe gbé igi dínà ìwakùsà lọ́nà àìtọ́ ní agbègbè kan ní ìpínlẹ̀ Rivers. Wọ́n ní gómìnà Gọ́vnà Bassey Otu òun ni ó ṣe bẹ́ẹ̀ látàrí àwọn ohun tó ń gbọ́ sẹ́yìn. Wọ́n ní kódà gómìnà yìí ó fi ọ̀rọ̀ rán ẹni tí ń ṣe akọ̀wé rẹ̀ pé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìwakùsà lọ́nà àìtọ́, ẹ gbégilé, ẹ má jẹ́ kó wáyé mọ́ ní agbègbè tí mo wà ní ìpínlẹ̀ mi yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló ti ń dabarú àwọn ètò ọrọ̀ ajé ní ìpínlẹ̀ náà. Ẹ má gbàgbé nípa àwọn olórí ìlú yìí ni wọ́n kóra wọn jọ pọ̀ láti àárín gbùngbùn ìlà oòrùn ìpínlẹ̀ náà tí wọ́n fi kóra wọn jọ pé ẹ wò ó, gbogbo ohun tí gómìnà yìí ṣe agbóṣùbà káre fún, pàápàá jùlọ bí wọ́n ṣe ń ṣe fún àwọn ọ̀dọ́ pé kí àwọn ará bí yìí tí wọ́n wọ ìkùsà lọ́nà ẹ̀tọ́ kí wọ́n yé ṣe ìpalára fún wọn mọ́. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ pátápátá nínú wọn dùn sí o, wọ́n ti gbóríyìn fún gómìnà wọn. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ Kwara. Àrùn kọ́lẹ́rà kò gbọ́dọ̀ wọlé tọ̀ wá wá o. Òun ní àrùn tí wọ́n sọ lásìkò yìí. Ariwo yìí ní ìjọba ìpínlẹ̀ Kwara wá ń sọ sókè wípé ẹ̀yin ará ìlú, etí yín mélòó? Wọ́n ní méjì ní kílẹ̀ fi ń gbọ́. Wọ́n ní ọ̀rọ̀ ní o, ọ̀rọ̀ tá a wá fẹ́ sọ fún yín lè ní afẹ́fi sí yín ní gbẹ́rẹ́ ìpàkọ́ ní o. Ṣe ti gbọ́ wípé àrùn kọ́lẹ́rà ó ti wà ní ìpínlẹ̀ Èkó, ó ti wà ní àwọn ìpínlẹ̀ kankan ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà? Ẹ má yẹ kó dọ́dọ̀ tiwa o. Ni wọ́n bá wá wọ̀rọ̀ kan fi ṣàdá, wọ́n bá gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n. Ẹni tí ń ṣe akọ̀wé ìròyìn sí gómìnà ìpínlẹ̀ Rivers, Ọ̀gbẹ́ni Gbẹ́ngà Fáládé, òun ló ti wá sọ di mímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe adarí fún ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ ètò ìlera wípé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ètò ìpolongo ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn ará ìlú lórí àrùn kọ́lẹ́rà ní àwọn ti bẹ̀rẹ̀ sí ní ṣe báyìí, tí àwọn sì ń rọ àwọn ará ìlú kí wọ́n máa ṣe bẹ́ẹ̀ fúnra wọn. Wọ́n ní kódà kò tán síbẹ̀ o, àwọn ti bọ́ sórí tẹlifíṣàn amóhùnmáwòrán, àwọn ti bọ́ sórí rédíò, àwọn ti ń ṣe jíngù lọ lóríṣiríṣi lórí wípé àwọn fẹ́ dá àwọn ènìyàn ní ẹ̀kọ́, àwọn fẹ́ sọ di mímọ̀ fún wọn pé ọ̀nà tẹ́ ẹ máa máa ṣe rèé o, ìlànà tẹ́ ẹ máa gbà rèé láti dẹ́kun àrùn kọ́lẹ́rà kó má bàa wáyé sí ìpínlẹ̀ wa ní ìpínlẹ̀ Kwara. Fáládé wa ṣàlàyé sí iwájú wípé ẹ wò ó, ìròyìn ti tó wa létí wípé àrùn yìí ó mà ti ń ṣe bẹ́ẹ̀, àkọsílẹ̀ rẹ̀ ó ti ń gòkè sí o ní àwọn apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Èkó tó ti ń pa àwọn èèyàn bí ẹni ń pa eṣinṣin níbẹ̀. Eléyìí ló jẹ́ kí àwọn náà wá wọ̀rọ̀ kan fi ṣàdá láti sọ fún àwọn ará ìlú àwọn wípé ẹ wò ó, ẹ má tẹsẹ̀ dúró rárá o, kò ìbẹ̀rẹ̀ ò sí ìdúró ò sí fẹ́ni tó gbódó mì kò gbọ́dọ̀ wọlé tọ̀ wá wá. Òun ni ká fi tó yín létí ní ohun tí wọ́n ṣe ní ìpínlẹ̀ Kwara báyìí, ìgbésẹ̀ ọlọ́gbọ́n tí wọ́n gbé nìyẹn. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ àwọn IPOB. Wọ́n mà ti sọ, wọ́n ní ẹ̀yin ọmọ Yorùbá, àwọn ò tako ìlànà tí yín rárá rárá o, ṣùgbọ́n tẹ́ ẹ bá ti ṣe tán láti gbọ́ tiwa, àwa náà ti ṣe tán láti gbọ́ tiyín nípa ti jíjókòó jíròrò pọ̀ lórí àwọn nǹkan tó lè mú ìdàgbàsókè àti ìlọsíwájú bá àwa méjèèjì. Ẹgbẹ́ IPOB ni wọ́n ti sọ eléyìí di mímọ̀ wípé àwọn ò ní tako ìbáṣepọ̀ jíjókòó sọ̀rọ̀ pọ̀ pẹ̀lú àwọn ọmọ Yorùbá ní ìpínlẹ̀ Èkó lórí àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ìbánidówòpọ̀ àti àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú àgbègbè tó ṣe bẹ́ẹ̀ tó dára ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní pé àwọn gbọ́ nípa ti àwọn nǹkan tí àwọn ọmọ Ìgbò tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ Tí wọ́n ń fi ojú wì ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ní gbogbo eléyìí kò jẹ́ ohun tí ó ń dùn mọ́ wọn nínú. Kódà níbi tọ́rọ̀ dídùn yìí, àwọn tí ń wòye wípé ìpínlẹ̀ Èkó kò jẹ́ àyíká tó dára mọ́ o láti máa ṣe ètò okòwò àwọn, èyí tó sì jẹ́ ohun tó ṣe pàtàkì fún wọn nípa ti ètò àwọn. Wọ́n sọ̀rọ̀ eléyìí nínú àtẹ̀jáde tí wọ́n fi léde látọwọ́ akọ̀wé wọn, ìyẹn Emma Powerful. Wọ́n sọ ọ́ di mímọ̀ fún àwọn ọmọ Ìgbò tó wà ní Ndigbo tó wà níbẹ̀. Ẹ wò ó, ẹ kọ ẹ gbójú ní gbogbo ohun tí wọ́n bá ń ṣe fún yín. Tí wọ́n bá ti ṣe tán láti bá yín sọ̀rọ̀ tó ní ìtumọ̀, àwa náà ti ṣe tán láti bá wọn sọ̀rọ̀ tó ní ìtumọ̀. Àní ṣe kí ni, àní bá ẹnikẹ́ni jà, àní ṣe ìkọlù sẹ́nikẹ́ni. Táwọn ọmọ Yorùbá tí wọ́n bá ti ṣe kí ni, tí wọ́n bá ti ta sí wa, àwa náà àní ta sí wọn. Ṣùgbọ́n tá bá jọ fẹ́ jókòó ká sọ̀rọ̀ ìtumọ̀ tó ní ìtumọ̀, á jọ jókòó á sọ̀rọ̀ tó ní ìtumọ̀ yìí. Ẹ jẹ́ kí n kúrò bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé àwọn ọmọ Yorùbá, ẹ súnmọ́ bí o, ìròyìn eléyìí kàn yín. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn ẹ̀yà Ìgbò wọ́n ti ń ṣe ìpàdé ní ilẹ̀ Yorùbá o? Kódà ìlú Ọ̀yọ́ ni wọ́n ti ń ṣe ìpàdé yìí. Àwọn ẹgbẹ́ Eze Nyedu Ndigbo ti ẹ̀ka ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti ṣe ìpàdé kọ́lọ́fín kan, èyí tí olóyè àgbà kan Aloy Obi tí ó léwájú fún wọn níbi ìpàdé tí wọ́n ṣe ní ilẹ̀ Yorùbá yìí ló ti rọ àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ tí wọ́n jẹ́ ọmọ Ìgbò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé kí wọ́n má jẹ́ kí àwọn ọ̀tá kó ṣe bẹ́ẹ̀ kí wọ́n wá sí àárín wọn o, kó má jẹ́ kí àwọn ọ̀tá kí wọ́n mú ìpínyà bá àárín wọn. Òbí yìí ló rawọ́ ẹ̀bẹ̀ yìí sí àwọn ọmọ Ìgbò yìí níbi ìpàdé kan èyí tí wọ́n ṣe lọ́jọ́bọ̀ Thursday ní ìlú Ìbàdàn tí í ṣe olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, gẹ́gẹ́ bí ààrẹ Ohanaeze Ndigbo ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ndubisi Okere, àti àwọn olórí ẹ̀yà Ìgbò ní ìpínlẹ̀ náà, Òbí wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, ọ̀rọ̀ àmọ̀ràn tí mo ní fún yín ni pé ẹ jẹ́ ká ṣera wa lọ́kan, ẹ jẹ́ ká parapọ̀ ní ìlànà kan láti jẹ́ olótìtọ́ sí ìra wa, láti máa lọ sí iwájú nípa ti ṣíṣe àwọn ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àlàáfíà ní ìpínlẹ̀ yìí àti àwọn agbègbè mìíràn. Ẹ má jẹ́ kí àwọn ọ̀tá kí wọ́n wá sí àárín wa o, kí wọ́n pín wa yẹ́lẹyẹ̀lẹ ní ìpínlẹ̀ yìí. Ẹ wo gbogbo ẹ̀ gbogbo ẹ̀ pátápátá, àwọn ìpàdé yìí òun ni wọ́n ṣe ní ilẹ̀ Yorùbá tí wọ́n sì fi ránṣẹ́ sí àwọn ará wọn tó wà ní ọ̀dọ̀ wọn lọ́hùn-ún ní pé níbi tọ́rọ̀ dé dúró yìí, a sì wà lórí ọ̀rọ̀, a sì wà lórí ìlànà tiwa o láti rí pé àlàáfíà ó jọba láàárín ìlú. A kò sì ní fi ààyè gba àwọn èèyàn kan láti wá ṣe kíní, láti wá da yẹ̀pẹ̀ sínú gàárì wa. Ẹ wò ó, eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ arábìnrin inú ìwé ìròyìn Punch ni mo ti rí láàárọ̀ yìí. Ẹ rántí arábìnrin yẹn tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Ògùn ní ìlú Abẹ́òkúta. Níbi tọ́rọ̀ dé dúró yìí, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wo, a ti bẹ̀rẹ̀ o, kékulé kó gbọ́ kó sọ fún toko, a ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí arábìnrin tó pòórá lójijì. Àìtúmọ̀ èyí tí àwọn ajínigbé tí wọ́n jí gbé lọ nígbà tí ó ń lọ sí ilé ìwòsàn ìpínlẹ̀ náà ní agbègbè Ìjàyè ìlú Abẹ́òkúta. Wọ́n ní arábìnrin torúkọ rẹ̀ ń jẹ́ Ògúnbùnmi, òun ni ó ti tó àsìkò fún láti bímọ rẹ̀, ló bá fi ilé rẹ̀ lẹ̀, ló lọ ilé rẹ̀ ní Òkè Làǹtóró, ló wá ṣe bẹ́ẹ̀ ló kọrí sí ilé ìwòsàn láti lọ ṣe àyẹ̀wò ara rẹ̀. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ wípé wò ó, ìròyìn yìí ló fi ojú léde nígbà tí ọkọ rẹ̀, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ arákùnrin tí wọn kò fi orúkọ rẹ̀ léde, ó gba àtẹ̀ránṣẹ́ kan lórí ẹ̀rọ ayélujára WhatsApp ẹ̀ ní pé a ti jí ìyàwó rẹ̀ gbé o, ohun tó bá fẹ́ ṣe kó wá dá lára fún wa. Eléyìí ló jẹ́ kóun náà ṣe bẹ́ẹ̀, ó tètè kàn Sí iléeṣẹ́ ọlọ́pàá tí ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Ọmọlọ́lá Òdútọ́lá, ló bá fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ lọ́jọ́ Ẹtì Friday àná ń pé ó ti tó wa lé, ó ti tẹ̀ wá lọ́wọ́ o, wọ́n sì ti mú gbọ́ wa báyìí. Ohun tá à ń ṣe báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí òun ní iṣẹ́ ìwádìí o, àti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí bí a máa ṣe ṣe ìràpadà bá ṣe fẹ́ rí arábìnrin yìí toyúntoyún. Òun ló jẹ wá lógún báyìí. A sì ti ń tú gbó àti ń tú gbogbo ibi tó yẹ kí a tú láti rí pé a ṣe àwárí arábìnrin yìí tó yẹ àsìkò oyún àti bí ọmọ inú rẹ̀ ti tó, tí wọ́n sì ṣe ìpalẹ̀mọ́ rẹ̀ tí wọ́n jí gbé ní agbègbè Ìjàyè, ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Ó yá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, jẹ́ kí n máa fi eléyìí ṣe ìlọ fún ti àárọ̀ òní. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta ni wọ́n ti rí ọwọ́ tó arákùnrin kan tó jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn, ẹni ọdún 28, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Christian Bugua. Òun ni orúkọ arákùnrin yìí. Wọ́n ní wọ́n rí ọwọ́ tó, kódà wọ́n tún rí ìbọn ìbílẹ̀ kan, wọ́n rí lọ́wọ́ rẹ̀ tó ní ọta ìbọn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní àfúrásì yìí òun ló wá láti agbègbè kan tí wọ́n pè ní Nsukwa ní ìpínlẹ̀ Delta. Nǹkan bí aago nǹkan bí alẹ́ ni wọ́n rí ọwọ́ tó arákùnrin yìí. Ẹni tí í ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta, Bright Edafe, òun ló fi ọ̀rọ̀ yìí léde fún àwọn oníròyìn ní ìlú Warri ní ọjọ́ Ẹtì Friday àná ní pé arákùnrin yìí tó jẹ́ afurasí ló fẹnu ara rẹ̀ jẹ́wọ́ wípé òun jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn kan tí wọ́n pè ní Àyè. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ ní ìgbìyànjú sì ń lọ láti rí ọwọ́ tó àwọn ẹgbẹ́ rẹ̀ tí wọ́n ti júbà èwòrò. Ẹ wo, iṣẹ́ níṣẹ́ ń jẹ́, tọmọ lè ló ṣòro. Ohun tí ò bá ní mú ìyìn wá mọ̀lẹ́bí rẹ̀, gbìyànjú máa bá ra wọlé. Aláboyún tí wọ́n gbé toyúntoyún yìí, àdúrà wa sí ọba Ọlọ́run ọba yálà tí èfún ní pé kí wọ́n bá wa rí arábìnrin yìí láyọ̀ àti àlàáfíà. Ẹ wo, ẹ̀yin alálàyé wa gangan, ẹ̀yin lẹ́ ń wò wá láàárọ̀ yìí. Báwo lẹ ṣe fẹ́ bá wa dá sí ọ̀rọ̀ yìí? Ẹ bá wa ṣe bẹ́ẹ̀, ẹ bá wa fi ránṣẹ́ sábẹ́ comment section wa. Àwọn ọmọ ẹ̀yà Ìgbò, ọ̀rọ̀ tó ń fi ránṣẹ́ ní ilẹ̀ Yorùbá, ẹ bá wa dá sí lápò ọ̀dọ̀ tìyín. Ìpàdé tí wọ́n ṣe ní ilẹ̀ Yorùbá, báwo ló ṣe ń lọ lápá ọ̀dọ̀ tìyín? Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, àrùn kọ́lẹ́rà tí ó ṣe bẹ́ẹ̀ tó gba ayé kan, báwo lẹ ṣe fẹ́ bá wa dá sí? Ẹ bá wa dá sí. Ọ̀rọ̀ ìpínlẹ̀ Kano, ọ̀rọ̀ àfinijoyè emir tí ò ṣe emir, báwo lẹ̀yin ṣe rí sí? Ọ̀rọ̀ ìpínlẹ̀ Rivers, báwo náà lẹ̀yin náà ṣe rí sí? Gbogbo ẹ̀ pátápátá ní kẹ́ bá wa yànnàná, kẹ́ bá wa fi ṣe àtẹ̀ránṣẹ́ sí abẹ́ comment section wa. Yorùbá tí wọ́n ń dá sí ẹgbẹ́ Yorùbá tí wọ́n ń dá sí ọ̀rọ̀ òṣìṣẹ́ tó kéré jù, kí lẹ̀yin náà rí sọ sí ọ̀rọ̀ yìí? Ẹ jẹ́ ká máa fi yẹn ṣe lọ. Èyí tó bá ṣe rí lójú yín, ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa. Ojú ní mímì kì í ṣe àìmọ̀ fọlọ́kọ àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ òfin ìpolówó ọjà ìkànnì amóhùnmáwòrán BGI TV. Títí dìgbà mìíràn, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá, nǹkan ayọ̀ la ó máa ṣe, nǹkan burúkú kò ní ṣe wá láṣọ bá mi aláwòrábí. Ire o, èdè kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.